Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh. Come to
Ó ní láti inú oyún náà ti ṣe ìpìlẹ̀ṣẹ̀ àwọn ẹni bí. So ẹni bí dẹ̀ pọ̀ ju ẹni rere lọ. Ṣé òun pé téèyàn bá parọ́ kan, á tún máa wá kejì tó máa fi cover ẹ̀, tó máa fi cover ẹ̀, tó máa fi cover ẹ̀, tí lọ́ọ́ máa fi kọ́ container. Bó ṣe rí nìyẹn. So my brother, Ọlọ́run bẹ bíi tàtijọ́ o, àwa là sin bàbá bíi tàtijọ́.
bàbá bíi tàtijọ́. Bàbá.
Celestial half hour.
Tó jáde lẹ́nu ẹ̀ nìyẹn. Ṣé a lè pe ìbí omi ní òjíṣẹ́ Olúwa? Akúṣẹ́ Olúwa ló yẹ ká pè é. Dẹ́ nígbà tí Adébóyè tó sọ pé òun rí ọmọ òun níjọba ọ̀run, gbẹ́gbọ́n tó bá Ọlọ́run mu tíì. Hallelujah.
Hallelujah.
So ó yẹ ká tún wò ó pé a ti tún rí àwọn èèyàn míì o. Eléta ń rò lọ́tún yàtọ̀ sí eléta bá gbà tá ń bọ̀ o. Nígbà tí Adébóyè bá lè fi ẹran ara bọ́ọ̀dì ara yìí lọ bọ́lọ́run mu tíì, àwọn yẹ kó má Adébóyè jáde láàárọ̀ ọjọ́ kejì, kó bẹ̀rẹ̀ sí ṣe.
Celestial half hour.
Yes sir.
Lẹ́nu ọjọ́ 3 yìí, a gbọ́ awuyewuye Sharia ní ilẹ̀ West níbí, South West, pé wọ́n fẹ́ enact into law. Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé ní ìlú Ọ̀yọ́, ó dàbẹ̀ pé ó takò díẹ̀ pé nǹkan tó ń sworn fún ní láti uphold Nàìjíríà, pé kò sí nǹkan tó jọ wọ́n bẹ́ẹ̀, ó lóun ò gbà. Mi ìwà mọ̀ bóyá ẹ ní different opinion sórí ọ̀rọ̀ Sharia láti tún gbé kalẹ̀ lórílẹ̀ wa ń bí. Ó jọ mí lójú sà. Kí lè ròyìn, bàbá?
Ẹ ṣe gan sí.
Celestial half hour.
Ẹ jọ, ṣe bẹ́ẹ̀ nìkan ló jáde yẹ tó ń gbé tó ní to die by hanging? Ṣe bí èèyàn ní Yahaya Bello pẹ̀lú gbogbo wọn tó kó táwọn tó sọ EFCC tó sọ wọ́n di gbẹ̀wù dání.
Dídìrín.
Bóyá oògùn ló mú, torí ó lóun láwọn oògùn tó ń ṣe àwọn ajá ìbalẹ̀ oògùn wọn ló wà lọ́wọ́ Yahaya Bello. But Nàìjíríà pàápàá ti dẹ̀ tẹ́lẹ̀. Nàìjíríà gọ̀. Nàìjíríà ló yẹ kó ló máa pè ní, òun ló yẹ kó máa pè ní.
Celestial half hour.
Mr. Umahi David, òun ni Minister for Works and whatever ní Nàìjíríà. Nígbà tó fẹ́ sọ̀rọ̀ láwọn oṣù díẹ̀ sẹ́yìn, ó ní before December, before Christmas, all federal road will be motorable. Ó kù ìṣẹ́jú 3 kí December tán, gbogbo ọ̀nà kò sí lè tó ti wà òkè wọn ò tẹ. Ṣé nísìnyí náà ṣàwọn máa kó asphalt àti òkúta àti bitumen tó máa dà sójú ọ̀nà tí December máa fi tán? Kí ló dé tó ń fi rọ́ bá wa rìnrìn àjò yìí, bàbá? Ẹ bá mi bá wọn wí.
Thank you, sir.
Celestial half hour.
Kì í ṣe Umahi ní problem wa. Ṣé bó rántí time tá ló ń gbà tá máa gbé ọ̀nà fún bàjá tá máa fi san epo padà? Òtítọ́ wo ló wà nù ẹ̀? Òtítọ́ wo ló wà nù contract, irú contract tó ń sàn yẹn? Then tó bá wo gbogbo all the roads, àwọn Haúsá gbọ́n jù wá lọ lórí tọ̀nà. Ọ̀dẹ̀ ni wá lérí àyí.
Ọ̀dẹ̀ ni wá.
Ah, lọ́wọ́ ọ̀nà mìíràn, lọ́wọ́ ọ̀nà Kaduna, lọ́wọ́ gbogbo ẹ̀ lọ, because ojoojúmọ́ ni wọ́n ronú pé wọ́n a lè lọ, àwọn people yìí lè lọ.
Ó tẹ́jú.
Ó wà ní Hausa.
Celestial half hour.
Is it that since you retired in 79, you have not gotten one kobo or the money?
At all.
Kobo, nothing.
Nothing paid.
Since 79.
That's very 79, the money they give.
5 years now.
Elder Adebayo, when did you retire from the army?
I retired in 1979.
1979.
April 1979.
When did you retire from the army?
I retired from in 1979, October 1979.
79. So, did you hear of the president's directive that all retirees should be paid?
Yes, sir. We heard of it.
Have you been contacted by the military authorities?
At all. Nobody contacted us.
Nobody.
And this is exactly what they have been doing for long. This is not the first time.
What is not the first time? This is not the first time the president will issue directive.
Yes. And they will not follow it. They will neglect us.
Yes.
In the year 2007.
Yes.
In the year 2007,
Yes.
President Yaradua gave such instruction.
Yes.
After the verification we did by then, I have the papers here. He gave the instruction. But unfortunately, the man died 2 months later. After the death, we were informed to come to Odogbo Cantonment at Ibadan to be told that all the computer used get burnt. Then
Celestial Half Hour.
Kò lè ṣe ẹni ẹ̀yin yọ ẹ́ lẹ́nu, kò lè pàṣẹ kó yọ kó fi míì sí. Jésù nìkan ló wá ṣiṣẹ́ bàbá ẹ̀. Tó bá wo Luke 12:1 to 10, Luke 14:1 to 8, then when you look at the book of Matthew 23 verse 1 to 4, then Matthew 23 from verse 17 to the end, then John 8 from verse 30 to the end, then John 11 from verse 4 to 10. Ó ní àìsàn tó ń ṣe Lázaro yìí kò yẹ kó já sí ikú. Then because of this, màá dúró ọjọ́ 2. Nígbà tó máa fi yọ síbẹ̀, wọ́n ti wẹ òkú Lázaro, wọ́n ti wrap ẹ̀, wọ́n ti gbé sínú bòjì. Then nígbà tó wá dé ní 35 tí Jésù ń sọ̀rọ̀, wọ́n ní, "Ah, Jésù fẹ́ràn Lázaro." Wọ́n ló sunkún. Ó ní, "But ẹ má worry sir, ó ti òkú ẹ̀ ti ń rùn." Then ẹni tó ń ṣiṣẹ́ Olúwa wa sọ pé, "Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó máa ṣe kí ni, ó máa gbọ́ tèmi." Ó ní, "Ẹ yí òkúta náà kúrò." Lásàrù dẹ. Ó ní, "Lásàrù, jáde wá." Then nígbà tí Ìbíyọmí tó join ẹgbẹ́ awo tiẹ̀ ní time yẹn, ó kọ́lé kan fún hurriedly ní Warri. Ó ní church ẹ̀ ní Warri, ń sáré kọ́. Nígbà tó di ọ̀sán Sunday yẹn, church yẹn wó pa àwọn èèyàn. Ó ń gbọ́ mọ́tò láti Port Harcourt tó ń sáré bọ̀. Mo ní mo fẹ́ wo nǹkan tó fẹ́ ṣe, bóyá ọmọ ajínú wọn. Ó wá bí ó ní mortuary wo náà kó wọn sí.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Kó tó jáde lẹ́nu ẹ̀ nìyẹn. Ṣé a lè pe Ìbíyomi ní òṣìṣẹ́ Olúwa? Akúṣẹ́ Olúwa ló yẹ ká pè é. Dẹ́ nígbà tí Adébóyè tó sọ pé òun rí ọmọ òun níjọba ọ̀run, gbẹ́gbọ́n tó bá Ọlọ́run mu tíì. Hallelujah.
Hallelujah.
So ó yẹ ká tún wò ó pé a ti tún rí àwọn èèyàn míì o. Eléyìí tá ń rò lọ́tún yàtọ̀ sí eléyìí tá bá gbà tá ń bọ̀ o. Nígbà tí Adébóyè bá lè fi ẹran ara body ara yìí lọ bọ́lọ́run mu tíì, àwọn yẹ kó má Adébóyè jáde láàárọ̀ ọjọ́ kejì, kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìṣẹ́gun fún, nítorí pé ó ti ń sọ, ó dà pọ́pọ́ lọ, ó ti fi ṣẹ́lẹ̀.
Bàbá ti ní dementia.
Ẹ díẹ̀ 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 náà ló ń bẹ̀rẹ̀. Ó lè wọlé kó wo gbogbo pillow, kó ló fẹ́ lọ fi gbatẹ́gùn ní mọ́tò. Dementia ni. So it's just like that. So what you ask, torí pé àwọn judgement wọ̀nyí pẹ́ ló jẹ́ kó béèrè bẹ́ẹ̀. Ti Chibok girl àti ìrórí ẹ̀.
Àti rí.
Nígbà tá a máa rí gbogbo ẹ̀, àti gbọ́ pé àwọn mínísítà wọn ti pín wọn mọ́wọ́. Àtẹ̀tí wá ọmọ tó sọnù ní Bayelsa rí, the best student tó dé láti ibi tó ti lọ ṣe, tó ti lọ gba award. Nígbà tó máa wá lọ́wọ́ àbọ̀, wọ́n rí ní palace Sanusi ní time yẹn. Ẹ̀rí pé wọ́n máa ó ní bí àwọn Fúlàní àti Haúsá yẹn ṣe máa ń mú àwọn dúdú, àwọn tó wá láti South South, tó máa ń fún wọn lóyún láti lè cross breed bíi màálù, màálù kẹ̀tẹ́ àti màálù gíga. Ó ní bọ́n ṣe ń ṣe. So ìyẹn ló rú ẹ lójú tó rò pé àṣọ Ọlọ́run ṣì wà ń bí. Ó wà. Nígbà táwọn lọ́wọ́ máa tó máa gbé wa mọ́ra l'Ondo State, ní Ìdànrè, everywhere, títí dọ̀la, I will always doff my cap for the Ìdànrè people. I will always, ah, Ìdànrè àti ilẹ̀ àti níbo nílùú ibi tí Buhari ti ní Ṣàgárí ní Òkè Igbó, the two place. Nígbà táwọn lọ́wọ́ bá wọn parí ilẹ̀ tán ní Ìdànrè.
As a lawyer.
As a lawyer, did a good job. Ó ti béèrè owó tiẹ̀, wọ́n ti fún wọn ṣe everything. Gbà tó tún wáyá, lòun fẹ́ gbalẹ̀. Wọ́n ní gbalẹ̀ láti Ìjẹ̀bú wá gbalẹ̀ ní Ìdànrè. So wọ́n ṣàṣe mọ́ṣe máa ń ṣe ẹ, wọ́n fa wàhálà pé ṣe ló máa róyè, kò ní dórí oyè. Then àṣẹ tí wọ́n fi ṣépè fáwọ́lọ́wọ́, ó lọ sọ́run dọ̀ọ́dọ̀la, wọn ò ló fẹ́ lòmíì. Lẹ́yìn tó ń ṣiṣẹ́ yẹn tó ń lọ sọ́run bẹ́ẹ̀ ni Awólọ́wọ̀ fúnra ẹ̀ wò Ìdànrè ni o.
Ó fò lọ sọ́run bẹ́ẹ̀.
Then nígbà tó tún yá yẹn ló tún wá di eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ táwọn Ìdànrè ṣẹ̀ fi gba certificate tó ń gbà lẹ́nu ọjọ́ 3 yìí, tí governor tó ṣẹ̀kú yẹn, Akérédolú.
Ó lọ halẹ̀ mọ́ Ìbàdàn rè. Ìyẹn ló máa gbẹ́kú ni. Wọ́n fún ní blood disorder. Nǹkan tó fún òtí ẹ̀ pọ̀. Mo tún wá rọ́mọ Ìdànrè kan bí sísà mi náà, báwo dẹ̀ ní gbogbo ẹ̀, ó máa ga. Nǹkan tó lọ́n fi hàn, ó dà pé Ìdànrè náà mà ti parí Kérédolú yìí. Ó ní ṣé mo rẹ́jẹ̀ Ìdànrè lẹ́nu, mo rẹ́jẹ̀ lẹ́nu àwọn Ìdànrè ni. Kí ló fi sọ bẹ́ẹ̀ yẹn? Ah, mo ní kò ṣe mí jẹ́jẹ́. Nígbà táwọn tó lò kú ò ti gbé yín lọ kóòtù, báwo ni tèmi ṣe jẹ́? So that is the reason till tomorrow, ilẹ̀ wọn, wọn ò lè fi bá anybody dá. Then nígbà tó sì lé lára Buhari ní Ìdànrè, wọ́n fọ oògùn mú àwọn Fúlàní, wọ́n gba gbogbo màálù wọn pátápátá. Tó bá rí màálù tó ń ṣe ní Ìdànrè lé ní ọ̀dọ́ Ìdànrè náà ò lólè o, kì í ṣe pé wọ́n jí o, but gbà tí àwọn tó ẹran ti lọ, wọ́n kàn gbẹran lẹ́yìn wọn. Àwọn Ìdànrè ti ń sin ẹran náà.
Bàbá àti ẹ̀ríbi tí wọ́n ti rán àrá tó pa ọ̀pọ̀lọpọ̀ màlúù lọ nínú oko Ìdànrè lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni sà. Ìdànrè náà ni sà. Ìdànrè náà ni sà. Ìdànrè náà ni sà. Bọ́n mi ò sọ̀rọ̀ wọn o. Ọmọ kan sọ fún ẹ pé tó bá lọ́lọ́run ò sí, nǹkan tá a máa fi defend ara wa, ó ti fún wa, ó ti fún wa. Then àṣẹ burúkú ṣe rere. The other person ní time yẹn, Danjuma, ó sì ń wọ̀n ní àwọn Fúlàní dọ̀la, ó ń wọ̀n àwọn people wọ̀nyí dọ̀la pé kí wọ́n jọ́, ẹ má jẹ́ kí ìjà mú Yorùbá àti anybody nílùú yìí o. Nǹkan tá a rí ní Kwara, tá a rí ní Kiriji àti everything, Yorùbá ò kì í ṣe ẹran rírọ̀ o. Lẹ́nu ọjọ́ 3 yìí ń sìn, àwọn kan lọ jalè. Nígbà tó obìnrin máa wá nǹkan ẹ̀ títí tí ò rí, ó ní kó fi wọ́n lẹ̀. Oyin náà fi oyin ló lọ bá ẹni tó jalè yẹn. Oyin wá mọmọ lọ́wọ́ báyìí. Oyin yẹn ti mọ sọ́wọ́ kan, wá ní kò ń fi ọwọ́ kejì máa lé oyin yẹn.
Tó wá mọ́wọ́ yẹn pọ̀.
Mú méjèèjì pọ̀.
Bí handcuff.
Bí wọ́n ṣe mú dé police station. So tó bá lọ́lọ́run ò sí, Ọlọ́run bẹ́ẹ̀. Then tó bá dẹ̀ wá wo the building of the tower in the book of Genesis 6:4 to 10, God is everywhere. Once tó bá ṣì ń ní Ọlọ́run wà pẹ̀lú ẹ o. Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run bẹ́ẹ̀ o. Ó kàn ìgbà atrocity Nàìjíríà kò lópin ni o, unlimited ni. Bọ́mọ sọnù, wọn ni kò ní sùúrù. Then bí pastor fẹ́ bẹ̀rẹ̀ church ní East lẹ́nu ní 10 years ago, wọ́n lọ odidi luxurious bus ni wọ́n pa o, ní wọ́n fi ṣe foundation church yẹn.
Ha.
Wọ́n gbẹ́lẹ̀, wọ́n tó òkú èèyàn sínú foundation pé kí church yẹn lè lókìkí ní Nàìjíríà títí àṣírí fi tú o. Ṣé àwọn tó fi ẹ́ lọ́kàn àti àwọn òkòtòkò? Then tó bá wo àwọn èèyàn ń sìn káàkiri ní First Bank, ní àwọn tó jẹ nẹ́bà, àwọn tó jẹ mínísítà wọ̀nyí, ọwọ́ kan wọ́n ni o, ògbóni yìí náà ni o. Èṣù ló láyé lọ́wọ́ sí o.
Bàbá, ṣe bí yóò wá ṣe máa lọ bẹ́ẹ̀ náà rèé títí Jésù yóò fi dé?
Ẹ sà. Ẹ Jésù tí sọ pé òun bọ̀, ìwọ ló ń kánjú. Ṣé wọ́n ti kọrin kan tán Babangida? Ó ní amọ̀nà tètè má bọ̀ ó, àmọ̀nà tètè bọ̀ tọrọ. Ebi ń pa ẹni tó ṣe cassette ẹ̀, wọ́n dẹ̀ ti rà á títí dàárọ̀, amọ̀nà ò tí ì wá. Ó ní áńgẹ́lì tó wà lọ́run kò lè mọ ìgbà tí ọ̀gá ògo máa wá. Ó ní bọ̀ kò sí ìlú kan tí a ti ní gbọ́ gẹ́gẹ́ bí nǹkan tó ń kọ sí Bíbélì o, tí wọ́n ti ní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá wò ó sí, kí ló ní kí wọ́n sọ ní Australia? Àwọn Aborigine ló ní Australia. Wọ́n bà gbogbo wọn jẹ́, wọ́n pa wọ́n, gbàbẹ̀ mọ́ wọn lọ́wọ́. Then America tó wà, only we started in crisis, and whenever we are coming down, we come down in crisis. America belongs to the Red Indies, Red Indians, including Canada, but wọ́n gbógun tì wọ́n. Kí ni wọ́n kó lọ sí Amẹ́ríkà yìí tẹ́lẹ̀? Àwọn ọmọ olówó tó bá radical, tó pààyàn, tó ṣe nǹkan tí yóò dáa, tó bá fẹ́ dájọ́ kú fún wọn, wọ́n lọ jù wọ́n sínú igbó Amẹ́ríkà. Nísìn, ó mọ wọ́n ṣe gba California, wọ́n ṣe gba gbogbo ẹ̀. Bó ṣe ta àwọn yẹn náà lára ní time yẹn pé wọ́n fẹ́ kí Jésù tètè dé. Jésù tètè dé. Ọjọ́ tí ikú bá ti pa ẹ́, Jésù ẹ ti dé. Ọjọ́ tí ikú pa bàbá ẹ, bó ṣe gbóná tó àsòwòlí, kò sí nǹkan tó lè ṣe lẹ́kọ̀ọ́ mi. Ọjọ́ tí ikú pa ẹnìkan sì bú mi kọjá lè ní ó nígbà tí mo ní mo lágbára. Ọjọ́ tí ìyá mi kú, mi ò ṣe fún àìdí ikú tó pa mọ́mì mi, kì í sú àwọn tó wà pẹ̀lú mọ́mì mi time yẹn. Mo ní Ọlọ́run pé ó ní tó bá di ẹ̀, ó ní Second Samuel 14:14, ó ní kí a rántí pé àwa yóò ṣáàkú.
Àwa yóò dàbí omi tí wọ́n dà sórí iyẹ̀pẹ̀ tí a kò lè ṣàjọ mọ́. So kò sí nǹkan tá a lè ṣe. Wọ́n fún wa lẹ́mìí ni. Inú ilẹ̀ láti wá, inú ilẹ̀ la máa padà sí. Inú ilẹ̀ láti bu yẹ̀pẹ̀ tá fi kọ́lé, inú yẹ̀pẹ̀ láti bu ilẹ̀ tá fi ṣe amọ̀ tá fi mu omi. Omi tá a mu náà, inú ilẹ̀ ló ti wá. Dẹ́nu ọmọ tá a gbé dání ìpàpà, inú ilẹ̀ ni. Dẹ́nu ọjọ́ tá a bá dẹ̀ máa tún padà, a máa tún padà sínú ilẹ̀. Dẹ́nu gbogbo ewé ibẹ̀, according to Genesis 1 from verse 26, 27, 28, then Genesis 2 from verse 15, and Genesis 4 from verse 1 to 5, the first human being on the surface of the earth, wọ́n para wọn. Olúwa tó fún ara ẹ̀ tó ń remodify wọn, ó sọ wọn di Cain, ó sọ Cain and Abel, ó sọ wọn di Jacob and Esau. So kíkanjú Ọlọ́run, First Thessalonians, no, First Corinthians 15 from verse 40. Can somebody read? Only as we have the terrestrial body.
Ọ̀run bẹ àti ara àti ayé yìí náà.
Yes, sir. So ọjọ́ tí Ananiah lọ tó jalè, wọn àti Sẹ̀fẹ́rà, wọ́n rò pé ó sì máa pẹ́ ní at 5. Ọlọ́run mú un. Tó bá wo àwọn tó da Nàìjíríà rú dọ̀la, tó bá ti kú, à ń gbórúkọ wọn mọ́. Àwọn Rotimi Williams, àwọn Abacha, àwọn Awólọ́wọ̀, àwọn Saro-Wiwa, àwọn gbogbo àwọn pípọ̀ yá àgbórúkọ mọ́. Dẹ́gbògbà tí Buhari tó fa ìdí àgbọn mọ́ra, ta fojú ìdí àgbọn wo Buhari, gbà tí Buhari ìdí àgbọn lọ tán, Buhari dẹ́ni ilẹ̀ dọ̀là, ó dẹni yẹ̀yẹ́, the worst regime in the history of Nigeria. Then Gulak tó wá sọ tó wà ní sport àti man tó wà ní search justice ní time Buhari, àti ìrírú èèyàn bí wọ̀nyẹn rí. Then Maina, ó kó the taxpayers' money, ó ṣe gbogbo ẹ̀, bó ṣe wọnú cell lọ́tún mú jáde lódì kejì, àgbọ̀ conviction dọ́là mágùn o, gbogbo wọn bá wà o, kò sí. Then the chief of army staff, láti time Buhari dàárọ̀ yìí, kò sí wọn tó ń try, kò sí wọn tá gbọ́ pọ́n gbowó padà lọ́wọ́ ẹ̀. Àwọn tí ò bá ti mọ wọ́wọ́ wọn já wọn gbàgbọ́ wọn kú bíi ti lágbájá. So these are the problems we are facing. Ìyẹn ló jẹ́ kó rò pé bóyá Ọlọ́run ò sí, Ọlọ́run bẹ́ẹ̀.
Ọlọ́run. Bàbá.
Ó ń bọ̀ de máa gbọ́ judgment Ọlọ́run rèé: Romans 2 verse 1 to 10, John 8 1 to 8, Matthew 7 1 to 5, then Luke 6 6 31 to 36, Luke 6 37 to 42, James 4 11 to 12, Romans 12 1 to 3, Romans 14 verse 1 to 13, then Ephesians 4 29, Romans 12 16 to 18, John 5 24, 2 Corinthians 5 verse 10, Proverbs 31 verse 9. Then when you look at John 3:17, ó lẹ́nìyàn kò lè róhunkóhun gbà bí kò ṣe pé àti fún látọ̀run. Then there is then the book of Psalm 58 verse 4 to 10. Ó ní láti inú oyún náà ti ṣe ìpìlẹ̀ṣẹ̀ àwọn ẹni bí. So ẹni bí dẹ̀ pọ̀ ju ẹni rere lọ. Ṣé òun pé téèyàn bá parọ́ kan, á tún máa wá kejì tó máa fi cover ẹ̀, tó máa fi cover ẹ̀, tó máa fi cover ẹ̀, tí lọ́ọ́ máa fi kọ́ container. Bó ṣe rí nìyẹn. So my brother, Ọlọ́run bẹ bíi tàtijọ́ o, àwa là sí bàbá bíi tàtijọ́.
Bàbá bíi tàtijọ́. Bàbá.
Yes, sir.
Lẹ́nu ọjọ́ 3 yìí, a gbọ́ awuyewuye Sharia ní ilẹ̀ West níbí, South West, pé wọ́n fẹ́ enact into law. Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé ní ìlú Ọ̀yọ́, ó dàbẹ̀ pé ó takò díẹ̀ pé nǹkan tó ń sworn fún ní láti uphold Nàìjíríà, pé kò sí nǹkan tó jọ wọ́n bẹ́ẹ̀. Ó lóun ò gbà. Mi ìwà mọ̀ bóyá ẹ ní different opinion sórí ọ̀rọ̀ Sharia láti tún gbé kalẹ̀ lórí ilẹ̀ wa ń bí. Ó jọ mí lójú sà. Kí lè ròyìn, bàbá?
Ẹ ṣé gan sà. Mo like ẹ. Ọ̀rọ̀ ìlú yìí máa ń ká ẹ lára bọ̀ tó nípò ń bẹ̀. Wọn kì í ránṣẹ́ sí ẹ rí kàn fi kan tá ẹ lọ́rẹ̀. Ó kàn ń tara tara lórí, ó ń para. Àwọn tó ń wa mọ́tò ní títì yẹn, èdè tó pọ̀ ló wà lẹ́nu wọn.
Ọ̀pọ̀.
Ó ń para lórí Zaria. Nígbà tá a ṣe the executive, the judiciary tí òyìnbó fi kalẹ̀, ó kàbùkù.
Wọ́n walẹ̀ bó mọ́lẹ̀. Gbogbo àwọn tó fẹ́ ṣe sàríà, ṣe bí ìyàwó níyàwó wà lọ́wọ́ wọn, ṣe bọ́n dán ọmọ ọlọ́mọdé, ìyàwó níyàwó ń jalè, wọ́n wọ́wọ́ ìjọba. Ẹ̀yin ò kàn wá. Òun téèyàn bá ti yó tán, a máa wá bẹ́kùbẹ́kù káàkiri. Ẹ jẹ́ ká wo bọ́n ṣe fẹ́ lo sàríà. Ṣé a ti padà sí Saudi ni? Ṣé a ti lọ sí middle a ti lọ sí Turkey?
Rárá.
Ṣé a ti di aráàlú Syria? Mi ò mọ. Ẹni tó bá dẹ̀ yá, ṣebí wọ́n ti approve ìṣẹ̀ṣe. Lẹ́yìn tó wọ́n approve ìṣẹ̀ṣe, ìyẹn ò ní kò jò rọ̀ ní December, kò ní kò jò, kò sí, kò ní kí February kó pé 31. So n bá ní ká ní sùúrù wa, ká máa wo bí tí oníwèrè lóhùn wàásù. Ẹ wá wòran, ẹ wá wo sinimá o lóríta, ẹ wá wo sinimá o lóríta. Ẹ jẹ́ ká máa wò wọ́n bí wèrè tó wàásù. Regime wọn máa tó lọ. Wọn ò rí nǹkan rere ṣe. Wọ́n rí títì, wọn ò ṣe. Wọ́n rí dam, wọn ò ṣe. Wọ́n rí fish pond, wọn ò ṣe. Wọ́n ní agro allied, wọn gbé wọlé. Wọn yá àwọn èèyàn ní caterpillar. Ẹ jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ nìkan ló jáde yẹ tó ń gbé tó ní to die by hanging? Ṣe bí èèyàn ní Yahaya Bello pẹ̀lú gbogbo wọn tó kó táwọn tó sọ EFCC tó sọ wọ́n di gbẹ̀wù dání.
Dídìrín.
Bóyá oògùn ló mú, torí ó lóun láwọn oògùn tó ń ṣe àwọn ajá ìbalẹ̀, oògùn wọn ló wà lọ́wọ́ Yahaya Bello. But Nàìjíríà pàápàá ti dẹ̀ tẹ́lẹ̀. Nàìjíríà gọ̀. Nàìjíríà ló yẹ kó máa pè ní, àwọn ló yẹ kó máa pè ní dúrù. Wọ́n ṣe náà balabala bolo balabolo balabulu balabulu kò sí. Ṣe bójú wa náà ni tí Yahaya Bello pápá ò yẹ kó jọ wá lójú. Ṣebí Sàràkí ti Senate lọ sí kóòtù, àtúpadà àtìlẹ̀kùn Senate, á lọ jẹ́jọ́, àpadà ibi là wà.
Instead of resigning.
Then nígbà tí Wike ò wọlé, kékeré ẹkùn àtìyàwó Òdìlí wọ́n support ẹ̀.
Wọ́n gbé wọlé.
Wọ́n gbowó wá, wọ́n dẹ̀ settle, Wike wọlé.
Baraba ẹ̀ wá dé wa araba ń sìn.
Then nígbà tí ó dẹ̀ yá, ó ti di tó wọ́n ní tá a bá tètè pa ẹ̀ka ìrókò. Nígbà tí Wike tó wọlé as minister for education, táwọn èèyàn bá ti wọlé ṣe JAMB, wọ́n bá ṣe ń tẹ kọ̀ǹpútà, wọ́n dẹ̀ gba result. Wọ́n á ti mọ̀ pé Wike ti jẹ́ ó ti dìdàkudà láti inú ìyá ẹ̀. Ó dẹ̀ mú ní Wike àti Goodluck Jonathan, mi ò mẹ́ni tó mú gógóró jù. Ọ̀dọ́ Goodluck gentle pẹ̀lú wèrè tiẹ̀, ó mú gbàbẹ nínú vocal. 8 o'clock, Nàìjíríà ti mutí yó. Ìyẹn ló ṣílẹ̀kúnlẹ̀ fún Alison Madueke tó ń kó owó yẹn. Ah, àwọn Ìgbò kówó ní time Goodluck Jonathan. Owó tó fi ń da Èkó láàmú iná ti kó, àsìkò iná ti kó. Then time tí Ọbásanjọ́ náà tún lọ mọ́ àwọn ẹgbẹ́ ẹ̀ wá, ń kójó ń wéèlà tó lọ kó gbogbo wọn. Àwọn Ìgbò dèrè ní finance, wọ́n kó bàlà, wọ́n kó bàlà, wọ́n ra lẹ̀ Èkó, wọ́n ra gbogbo ojú omi Èkó náà ti rà, wọn ò dẹ̀ talẹ̀ ìlú tiwọn. But it's okay. So automatically, má bọ̀dà ń pa sàríà yẹn, kò lè lọ bí kankan. It can fly.
Ẹ ṣé, bàbá wa.
Kò lè, kò sí nǹkan tó lè fly.
Ẹ ṣé. Ah, Ọlámídé Thomas, ó bọ́ sórí fọ́nrán, ó ṣépè fún Ṣèyí Tinubu, ó ṣépè fún Tinubu fúnra ẹ̀, ó ṣépè fún IG of police. Wọ́n bá gbé Gàbádáyà látẹ̀kọ́, ó dàbújá. Nígbà tó ń gbé dọ̀hún, wọ́n fi sẹ́yìn inú cell. Wọ́n arraign rẹ̀ sí court láti dá ẹjọ́ ẹ̀. The Federal High Court ní Abuja, wọ́n wá order àwọn police kíní wọn lọ́hùn wípé kán release ẹ̀ kíákíá if they cannot arraign her. Now, a rí i pé gbígbé láti bí lọ sí Àbújá, ó dàbí wọ́n ṣe gbé Délé Fárótìmí láti Èkó lọ sí Èkìtì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, bó ṣe ń ṣẹlẹ̀ wọ̀nyí, it becomes, lójú tèmi, ó dàbí abduction, violation of human right èyí tí ṣe àwọn ènìyàn wọ̀nyí. Bàbá, ṣe nǹkan tó bójúmu ni fáwọn ọlọ́pàá láti ṣe àwọn nǹkan yìí? Kí làmọ̀ràn yín fáwọn ọlọ́pàá sà?
Èmi náà kì í bí ẹ. Òfin Nàìjíríà wo ló sọ pé kó máa ṣépè fún bàbá ní bàbá?
Bóyá Ó ṣeé ṣe.
Ẹ̀sà, ẹ̀sà. Ẹ̀sà, ẹ̀sà, o ní bàbá tiẹ̀, mo ní bàbá tèmi. O lẹ́nìkan ṣépè fún Ṣèyí Tinubu, ó ń ṣépè fún IG of police.
Nǹkan tó jẹ́ kí mi ò ní dá ẹ lóhùn púpọ̀, mo wà ní primary four, agbábọ́ọ̀lù tán, ọ̀dẹ́gbà wa la win ní Other side yẹn.
Match.
So wọ́n wá dá wàhálà jọ́lẹ̀ fún wa, àwọ̀rì, but wọ́n wá ṣègbè fún mi pé orí bàbá mi bàjẹ́. So mo jẹ́ lórí bàbá mi bàjẹ́, mo wá lọ jà, wọ́n ya gbogbo aṣọ mi, kò sí bọ́tì mọ́. Then wọ́n ṣáà fún mi ní wàhálà. Gbàtí mo wá délé, daddy mo wá náà, ó mà pẹ́ dé kẹ́. Mo ní mo pẹ́ dé. Wọ́n ní, ah, ṣáṣọ ẹ ló ti ya aṣọ tó ṣe rán. Mo lẹ́nìkan ló lórí yín bàjẹ́ tí mo dèmí náà dẹ̀ mo make sure pé mo bá fà á gan. Ah, daddy mi ní kí lọ mú àtòrí tó wà lẹ́yìn ilẹ̀kùn yẹn wá. Ah, kí la fẹ́ fàtòrí ṣe sà? Ló ya aṣọ tuntun báyìí, níbo ló bàjẹ́ lórí òun? Ẹ̀sà tí mo gbèjà yín onídọ̀bálẹ̀ síbẹ̀. Ẹ̀sà ó fún mi lẹ́gbàá 24 o. Látọjọ́ yẹn lọ.
Ẹ gbèjà bàbá mọ́.
Wọn ò bá tán yìnbọn lókè lébi tí bàbá ń sùn yẹn, màá tí bàbá ò bá ti pariwo fúnra ẹ̀, mo ní sọ pé mo gbọ́ ìró ìbọn.
Ha.
So eléyìí tí wọ́n dìrò yẹn kò tó yẹn. Èmi ti jìyà ẹ̀ rí kí tó mójú kúrò. Àwọn tó gbé lọ ló máa gbé padà, kò ní case.
Kò ní case.
Ẹ̀ torí wọn ò tẹ̀sí ẹ̀ bóyá lọ́dẹ orí àbórí ẹ̀ yìí, àbóhun àti Tinubu ṣe business pọ̀ tí ò rówó tiẹ̀ gbà.
Tó cheat ẹ̀.
Romans 11, the last four verse. Oníta ló ti bọ́ lọ́hùn ṣòwò rí tí ò rí gbà padà? So automatically bóun àti Tinubu àti Ṣèyí, bóyá they have something in common, or we can call it Adamic nature. Tó tí ò bá bá kò bú lẹ́sẹ̀, tó bá dẹ̀ bú lẹ́sẹ̀ kò dànù. Àwọn tó gbé lọ ló máa gbé padà o. Ìyẹn ò ní ṣe pẹ̀lú ìjọba, is democracy.
Ẹ ṣé.
Government of the people, by the people and for the people.
Ẹ ṣé, bàbá mi.
Ìwọ́n ti sọ̀kan tẹ́lẹ̀ pé ẹnìkan wà tó ní kó lọ sẹ́wọ̀n. Nígbà tó fẹ́ gbé dẹ́wọ̀n, wọ́n gbé yà sí hòtẹ́ẹ̀lì, ibẹ̀ ló wà ló ti ṣe ẹ̀wọ̀n tó ní kó ṣe. Ṣe bọ́n fa wuyewuye lọ́mọ ní, where can we get justice? We can't get justice with this type of people. Even kò sí ìjọba, ìdajì rice wọn kó wá láti Sango, àwọn rice àti gbìn ní Nàìjíríà náà lọ ń rí báàgì ní Kútọ́nù.
Ha.
Yes, it's Nigerian rice. Wọ́n change packaging ẹ̀ ní. Even àwọn obìnrin tá a fẹ́ sílé wọn tó di bímọ mẹ́ta mẹ́rin wọ̀nyí sí, tó bá ń bọ̀ ní church, mo sọ fún wọn ní church lọ́jọ́ yìí, ẹ̀pẹ́ kànga sọ́kàwé ìtagbẹ́ síbẹ̀ yẹn, ó ti tán sí. Àwọn obìnrin ti bù lọ́lé, wọ́n fi ṣe make up torí ó bá àwọn wọn mú bálabàlà bálabàlà. Nígbà tó bá ṣe make up wá sí church, ó fẹ́ befriend olújọ mímọ́ ni. These are the lawless thing around us. Tó bá dẹ̀ tún gbé Bíbélì, wọn ò ní kà á. Ẹ jọ sẹ lórí gbogbo kíní tí wọ́n kàn tó wá wọ́n mọ ìdẹ́wọ́lẹ̀ díẹ̀ kó ráyè jìrà ọmọ ẹ, kó ráyè lọ́lé ọdún. Bó ṣe gbọ́ question wọ̀nyí kiri ń sìn, kò ní jẹ́ kó rówó mọ́tò lọ́lé ọdún àti fẹ́ jà. Àwọn tó gbé lọ sí Àbújá ló máa bá kiri. Bóyá wọ́n dẹ̀ ti dá padà sílé ẹ̀ tí wọ́n ti fún ní dọ́là, ó mọ̀. Ṣebí ọmọ ọmọ Fẹlá ṣeun, ó bá wọn fà á. Then gbogbo ilé ìtàn ṣe yìí ń sìn, ṣe bọ́ Ọlọ́run ló gbé Délé Fárótìmí dìde. Ó ká lè pé Délé Fárótìmí ní reincarnation of Délé Gíwá.
Wonderful.
A lè pè ní reincarnation of Thomas Sankara. It's still the same African country. Reincarnation of Anthony Enahoro. We can call them Délé Fárótìmí the reincarnation of
Bọ́lá Ìgè.
No, Bọ́lá Ìgè ò tiẹ̀ kò lọ́wọ́ ń bẹ̀. A lè pè ní Pa Imoudu. Those Yes, the first labour leader, outstanding labour leader that has no blemish.
Imoudu.
He has all the right with the British to do all sorts of things. He refused. I used one Peugeot two route. Yeah. So that is the reason. Tí Ọlọ́run bá fẹ́ gbèsè tiẹ̀ dé, wọ́n á rí nǹkan táwọn èèyàn máa ṣe ó pọ̀. Because òun náà ló sọ tẹ́lẹ̀ ní Psalm 60, 62 from 10 to 14. Yeah.
Má ṣe gbẹ́kẹ̀lé ìnilára, kí o má sì ṣe gbéraga lí olè jíjà. Bí ọrọ̀ bá ń pọ̀ sí i, má ṣe gbé ọkàn yín lé e. Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀rínkejì ni mo gbọ́ èyí pé ti Ọlọ́run ni agbára.
Pẹ̀lúpẹ̀lú, Olúwa tìrẹ li àánú, nítorí tí ìwọ san fún olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.
Right on. Má kà lọ, ó run to 60, ó lè tún ka 63, 1 to 4.
Ọlọ́run, ìwọ ni Ọlọ́run mi, ní kùtùkùtù lèmi ó máa ṣàfẹ́rí rẹ. Òǹgbẹ rẹ ń gbẹ ọkàn mi, ẹran ara mi fà sí ọ ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń pòǹgbẹ níbi tí omi kò gbé sí. Báyìí lèmi ti wò ó nínú ibi mímọ́ láti rí agbára rẹ àti ògo rẹ. Nítorí tí ìṣeun ìfẹ́ rẹ sàn ju iye lọ, ètè mi yóò máa yìn ọ́. Báyìí lèmi yóò máa fi ìbùkún fún ọ níwọ̀n bí mo ti wà láàyè. Èmi ó máa gbé ọwọ́ mi sókè lé orúkọ rẹ bí ẹni pé ìjà àti ọrọ̀ bẹ́ẹ̀ ni yóò tẹ́ ọkàn mi lọ́rùn. Ẹnu mi yóò sì máa fi ètè ayọ̀ yìn ọ́ nígbà tí mo bá rántí rẹ lórí ẹní mi, tí èmi sì ń ṣe àṣàrò rẹ ní ìṣọ́ òru. Nítorí pé ìwọ ló ti ń ṣe ìrànlọ́wọ́ mi, nítorí náà ní òjìji ìyẹ́ apá rẹ lèmi ó máa yọ̀. Ọkàn mi ń tọ̀ ọ́ lẹ́yìn gírígírí, ọwọ́ ọ̀tún rẹ lé ó gbé mi ró. Ṣùgbọ́n àwọn tí ń wá ọkàn mi láti parun, wọ́n ń lọ sí ìhà ìsàlẹ̀ ilẹ̀. Wọ́n ó ti ọwọ́ idà ṣubú, wọ́n ó sì ṣe ìjẹ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ṣùgbọ́n ọba yóò máa yọ̀ nínú Ọlọ́run. Olúkúlùkù ẹni tó ń fi búra ni yóò ṣògo, ṣùgbọ́n àwọn tí ń ṣèké li a ó pa lé ẹnu mọ́.
Hallelujah.
Hallelujah.
Àwọn tó ń ṣèké lolúwa ló máa ṣe kí ni?
La ó pa lẹ́nu. Máa pa wọn lẹ́nu.
So Délé Fárótìmí ló máa win case tó ń lọ wọ̀nyí.
Great.
Ó ló máa win ní ẹ. Kò sí nǹkan kò ṣẹ̀wọ̀n. If you can yọ̀ pé ẹni tó bá fẹ́ mú ahun, ẹni tó fẹ́ mú ọ̀bọ, á ṣe bí ọ̀bọ. Tí ò bá jẹ́ lọ́ọ̀yà, kò ní lè rí gbogbo nǹkan tó ń ṣe yìí.
As an insider.
Mo ní bí ọmọ mẹ́jọ tó bá Ọ̀ṣínbàjò ṣiṣẹ́ tó wà ní Jacksonville. Ó ní bọ̀dá àwọn olóhùn lè practice law nílùú yìí. Ó ní because tó o bá ti lè join ẹgbẹ́ awo, tó o bá ti lè parọ́, tó wọ́n lè gbowó wá lóru, wọ́n lè gbélé ìwá lóru against one's conscience. Then ọ̀rọ̀ tí kan tó sọ ní Exodus 23:1 to 5, ó ní ìwọ kò gbúdọ̀ gba ọrẹ. Ọrẹ a máa fọ́ wòlíì lójú, a tún máa yí ìdájọ́ padà.
Padà.
Ṣùgbọ́n kan tí mo ń sọ yìí.
Bẹ́ẹ̀.
Then ìdájọ́ ṣì ń bọ̀, ìdájọ́ ń bọ̀. Ṣé bó rántí gbàdọ́ ọmọ Abacha tó gbé plane federal government tó ń káàkiri káàkiri, kò sẹ́ni tó lè mú wọn. Nígbà tó yá, Olúwa já dànù. Ẹnìkan ṣẹ̀ wá ń pariwo pé Tinubu lọ ra jet. Eléyìí tí ọmọ yẹn ń sọ ká tó wó dànù yẹn kọ́, kí ni èló? Ṣé Nàìjíríà ṣe insurance ẹ̀ ni? Then eléyìí tí Babangida lọ jù sínú Èjìgbò, èló lára? Ok, Yorùbá president yìí náà ló gbúdọ̀ gun plane tí táyà ẹ̀ máa yọ lófurufú. So my brother, Ọlọ́run ń bẹ. So fi gbogbo ẹ lẹ̀, sàríà ọ̀nà sàríà, Ọlọ́run bọ̀ lẹ́yìn wa. 2025, ọdún ìdẹ̀ra, ọdún ìnira fáwọn kan ni o.
Ọdún ìdẹ̀ra.
Àti ọdún ìnira fún àwọn kan.
àti ọdún ìnira Fún àwọn kan.
Kí lÓlúwa ní ká ṣe ń sìn? Ó ní kí gbogbo wa ra ẹyẹlé pátápátá. Àwọn tó máa ṣògo ní next year, ó ní ká ra ẹyẹlé any colour, ká gbàdúrà sí, ká ṣe kí ni? Ká gbàdúrà sí. Tó bá wo Genesis 9 and 10, ó ṣàlàyé fún wa. Ó ní nígbà tí wọ́n ṣe tán, wọ́n ní kí ẹyẹlé yẹn sọ̀kalẹ̀ láti lọ wò bóyá omi ti gbẹ lórí ilẹ̀, bóyá omi ṣe kí ni, ó ti gbẹ lórí ilẹ̀. Dẹ́gbà tó dẹ̀ máa débẹ̀, ó mú igi sẹ́nu wá. Yes.
Àti gbogbo ẹ̀dá alààyè tí ó wà pẹ̀lú yín, ti ẹyẹ, ti ẹran ọ̀sìn àti ẹranko ayé pẹ̀lú yín, láti gbogbo àwọn tí ó ti inú oko jáde títí ó fi dé gbogbo ẹranko ayé. Èmi ó sì bá yín dá májẹ̀mú mi, a kì yóò sì fi kíkún omi ké gbogbo ẹ̀dá kúrò mọ́, bẹ́ẹ̀ ni kíkún omi kì yóò sì mọ́ láti pa ayé run.
Nǹkan tó sọ nìyẹn. Níbo ló ń kà?
9, 10.
No, gbogbo náà yẹn la máa kà. Á kà sẹ́yẹlé yẹn lóru lóru, á fi nu gbogbo ara wa, á fi nu pátápátá. A gbọ́dọ̀ jẹ́ kó ṣèṣe o, a máa filẹ̀ kó fò lọ. But gbogbo nǹkan tá a bá dáwọ́ sí next year, either counterfeit or genuine, Olúwa ti gbọ́ pẹ̀lú Psalm 1 pé igi tó gbìn sétí odò yóò máa mú èso ẹ̀ wá ní gbogbo ìgbà. Sáàmù kejì. Then Sáàmù kẹta ní Isaiah 43.
Tá a bá ti ka mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Genesis, Psalm 1, then
Isaiah.
Genesis 9. So wàá gbé sórí ibẹ̀. Àwọn tó bá ti láǹfààní àti rẹyẹlé kán tètè rà á. Òun la máa lò ó. Wàá gbọ́dọ̀ ṣe ní the first week in what? In January. Wàá tọrọ fọ́mọ, wàá tọrọ fáyà, wàá tọrọ fún everything, nítorí pé láti ìgbà yẹn Ọlọ́run ò fògì omi payé mọ́. Then ebi lẹ́ka wá ronú, bójú oko la fẹ́ dá, bójú ọ̀gẹ̀dẹ̀ la fẹ́ gbìn, bójú ọ̀pẹ la fẹ́ gbìn, bójú adìyẹ oko la fẹ́ sìn, bójú pẹ́pẹ́yẹ la fẹ́ sìn. Ká jókòó tì káwọn nǹkan tó máa ṣẹlẹ̀ within the first 6 months, nǹkan máa yàtọ̀. Then ká dẹ̀ tiraka, gbogbo oúnjẹ tó jọmọ́ ti Haúsá, ká gbàgbé ẹ̀ ní pópó wa. Gbogbo àwọn sá tó wà ní gbogbo street, ká fún wọn ní kí everybody kúrò. Wọ́n wá ṣe ire, wọ́n wá fi ìpọ́njú bá àwọn tó wà ní south mi, mostly Lagos, mostly Ibadan and mostly Ondo State. Kó kó ata kúrò láàrin ìlú. Ìnira ni o, ìpọ́njú ni o, ìnira àti kíni àti ìpọ́njú ni. Kán jọ gbogbo àti wọ àdúgbò táwọn málà àti Fúlàní wà yẹn, wọ́n ní kán jọ kán kó ata kúrò ń bẹ̀ o. That's the only way this year. O lọ cross over o, o lọ cross over o, tó bá ti ṣe, Olúwa ló máa gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa. Àlàáfíà sá.
Bàbá, ẹ ṣé púpọ̀.
Yes, sir.
A dúpẹ́, a máa máa rí yín bá ní gbogbo ọ̀nà.
Thank you, sir. Thank you, sir.
Ẹ kí n tó máa fèyí ṣe lọ, màá béèrè question kékeré kan. Ní ọdún 1979 ní àwọn kan ti retire kúrò nínú iṣẹ́ military. Láti ìgbà yẹn sí àkókò yìí, wọn ò tí ì san gratuity fún wọn. Bàbá yìí, nígbà ayé ẹ̀, Yar'Adua, President Yar'Adua, ó pàṣẹ fún wọn ní instruction pé kí wọ́n lọ sanwó wọn. Nígbà tó yá, wọ́n wá pè àwọn people yìí sí Àbújá, wọ́n ní kán wá. Nígbà tó ń dá Àbújá, they told them pé ọ́fíìsì tí wọ́n kó fáìlì wọn sí, ó ti jóná. Now àwọn yẹn wá jẹ́ pé because they are literate, wọ́n láti jẹ́ kí wọ́n pèrè pé ṣé kò sí àwọn soft copy àwọn nǹkan wọ̀nyí, documentations wọn, ṣé wọn lè provide hard copy ẹ̀ kán lè fi rí owó gbà? Nítorí pé Yar'Adua kú, bí instruction yẹn ṣe kú síbẹ̀ nìyẹn. Lẹ́nu ọjọ́ 3 yìí sì, a gbọ́ tí wọ́n ń ké gbàjarè síta. Àwọn bàbá yẹn pariwo síta pé wọn ò sanwó fún wọn. Bí nǹkan ṣe ń lọ yìí, tó bá wá irú àwọn yìí bá wà lọ darapọ̀ mọ́ àwọn adigunjalè, kí la fẹ́ pẹ̀rú ẹ̀? Bàbá, kí ni ìdí ṣe àìfojúsùn yín sírú àwọn kan báwọn yìí àti sí ọjọ́ ọ̀la àwọn tó wà ní service lọ́wọ́lọ́wọ́ nígbà tí eléyìí bá ṣẹlẹ̀ lára àwọn tó ti kọjá lọ?
Ó ṣe, olóòtú.
Is it that since you retired in 79, you have not gotten one kobo or the money?
At all.
Kobo, nothing.
Nothing paid.
Since 79.
That's very 79, the money they give.
45 years now.
Elder Adebayo, when did you retire from the army?
I retired in 1979.
1979.
April 1979.
When did you retire from the army?
I retired from in 1979, October 1979.
79. So, did you hear of the president's directive that all retirees should be paid?
Yes, sir. We heard of it.
Have you been contacted by the military authorities?
At all. Nobody contacted us.
Nobody.
And this is exactly what they have been doing for long. This is not the first time.
What is not the first time? This is not the first time the president will issue directive.
Yes. And they will not follow it. They will neglect us.
Yes.
In the year 2007.
Yes.
In the year 2007,
Yes.
President Yaradua gave such instruction.
Yes.
After the verification we did by then, I have the papers here. He gave the instruction. But unfortunately, the man died 2 months later. After the death, we are informed to come to Odogbo Cantonment at Ibadan to be told that all the computer used get burnt. Then I asked the officer, if it is true the computer get burnt, what of the master list?
Don't you have a backup?
He said he doesn't know anything about computer. What he was told to inform us is what he was telling us. Then I said, okay, assume the computer get burnt and you cannot lay your hands on the master list. Can't we have another verification? He said he cannot tell us. And that was the end.
Is it that since you retired in 79, you have not gotten one kobo or the money?
At all.
Kobo.
But nothing.
Nothing paid.
That's 79, the money they give
Since 79.
45 years now.
79, the money they give us money to pack away from the barrack. That was 900 and they give me 930 something naira. That was that time. To pack away.
Less than a thousand.
Yes. To pack away from barrack. That year, that is
Did you retire or were you dismissed?
No.
Dismissed. We applied for We are
We retire we a voluntary discharge. We a voluntary discharge.
We applied
We have our certificate.
This one
Everything is complete.
Ṣe rí, Olúwa ló máa dájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. Sọ pé ọmọ mẹ́rin ló ní tó wà wájú ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ fi ègé ẹran ńlá kan fún gbogbo yín. Ìwọ àti ìwọ àti bàbá tó yẹ kó lọ, kó ní kó lọ mọ́bẹ̀ wá, kán pín ẹran yìí, kó lúkúlùkù rí, kó fi fork dì í mú ká pín. Ìwọ bàbá àgbàyà ẹlẹ́nu gúngùn, ó dẹ̀ gbẹ́ràn yẹn sẹ́nu, bó ṣe ń jà ló ń mú lé wọn lọ́wọ́. Kí lolúwa ló máa la máa fi dájọ́ ẹ̀ pé Ọlọ́run fún ara ẹ̀ lọ́run ló lè ṣe ìdájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. Sórí gbogbo nǹkan wọ̀nyí, mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, ọmọ iye owó tí Buratai yìí jí ni.
Ó pọ̀.
Ọmọ iye owó tí Minimah ó kú ọ̀la tó ń fẹ́ lọ gbé Minimah ní EFCC, wọ́n náà fi jọba ní lérí Akwa Ibom. Then ọmọ iye owó tó ń vote síbẹ̀ ni wọ́n ti pín in.
Wọn dẹ̀ rí tí àwọn retirees sọ.
Sir, retirees pàápàá, havoc wo làwọn fọwọ́ sígbà tó wà ní service? Iṣẹ́ ò kì í jẹ́ṣẹ́ o láì jẹ́ pé ẹnìkan pull kankan o.
Ẹ ṣeun.
Then míì nínú wọn, wọn ti kú, èmi ṣì wà láàyè, ṣùgbọ́n èmi ń sọ fún gẹ́gẹ́ bó ṣe sọ yìí, màá bá wọn fi sádùúrà before the month of March, Tinubu á san fún wọn. Mo mọ ẹni tí mo ní, mo dẹ̀ mọ bó ṣe ní ọkàn ìgbàgbọ́, kò ń fẹ́ kí ìyà jẹ èèyàn. Àìmọye lè tó ti sọ ní NAHCO, àwọn airline tó ń jẹ lówó tí san gbogbo ẹ. Even orúkọ wa, Egypt ló wà ní number one nínú àwọn tó jí tó ya IMF, gbogbo ẹ̀ àti kúrò ní number one. Ó ti try, ó máa san.
Bàbá.
Ẹ kàn fọkàn balẹ̀.
Ẹ ṣé.
Wọ́n máa rówó wọn gbà.
Umahi David, Mr. Umahi David, òun ni Minister for Works and whatever ní Nàìjíríà. Nígbà tó fẹ́ sọ̀rọ̀ láwọn oṣù díẹ̀ sẹ́yìn, ó ní before December, before Christmas, all federal road will be motorable. Ó kù ìṣẹ́jú 3 kí December tán, gbogbo ọ̀nà kò sí lè tó ti wà òkè. Wọn ò tẹ ṣé nísìnyí náà ṣe àwọn máa kó asphalt àti òkúta àti bitumen tó máa dà sójú ọ̀nà tí December máa fi tán. Kí ló dé tó ń fi rọ́ bá wa rìnrìn àjò yìí? Bàbá, ẹ bá mi bá wọn wí.
Thank you, sir. Ẹni tó dárúkọ èyí, ẹni tí mo respect gan ni o, kò ń parọ́. Is a tested and confirmed human being. Nígbà tí ọmọ wa wà ní ipò yẹn, ìyẹn governor Lagos State tẹ́lẹ̀, Fáṣọlá, wọ́n ti gbowó ọ̀nà Abẹ́òkúta severally. Umahi ò tí ì débẹ̀ gbà tó ń ṣe ọ̀nà Ìbàdàn for 20 years, látọ̀ Ọbásanjọ́, Goodluck Jonathan, títí di tẹ́kọ̀. So èní kọ́nà ti ṣe fún ti ń fi rọ́bà yín rìn. Ó dàbí ìyàwó ẹ lọ síta, ó pẹ́ dé, ó wá ló bóyá lọ ṣèṣekúṣe, ṣe bó bọ́mọ̀ kan wá sọ́dọ̀ ìgbà tó wá fẹ́ ẹ, ó ti ṣèṣekúṣe kọjá ìwọ ló bóyá àti pé bóyá ó wọnú ilé, ó bá wọn ẹnìkan bá ìyàwó ẹ sùn, ṣe ló yẹ kó palẹ̀ kó dé padà, kó ṣe rí ẹ lọ. Tó bá ní nǹkan tó fẹ́ sọ fún wa, máa sọ fún ẹ kí wọ́n máa gbàbẹ̀ lọ́ntì ẹ. Kò ní ìdí ẹ mọ́ nìyẹn, kò sí ìjà. Tó bá sì fẹ́ parí ẹjọ́ yẹn, òṣèlú òun wá wàhálà fara ẹ̀. So automatically, kì í ṣe Umahi ní problem wa. Ṣé bó rántí time ta ló ń gbà tá máa gbé ọ̀nà fún bájà tá máa fi san epo padà? Òtítọ́ wo ló wà nù ẹ̀? Òtítọ́ wo ló wà nù contract, irú contract tó ń sàn yẹn? Then tó bá wo gbogbo all the roles, àwọn Haúsá gbọ́n jù wá lọ lórí tọ̀nà. Ọ̀dẹ̀ ni wá lérí àyí.
Dẹ̀ ni wá.
Ah, lọ́wọ́ ọ̀nà mìíràn, lọ́wọ́ ọ̀nà Kaduna, lọ́wọ́ gbogbo ẹ̀ lọ, because ojoojúmọ́ ni wọ́n ronú pé wọ́n a lè lọ, àwọn people yìí lè lọ.
Ó tẹ́jú.
Ó wà ní Hausa, ó wà ní Igbo. Then tó bá wá wo ìrìn àjò yìí sìn, ta ló ní bitumen? Ondo State. But nígbà tí àwọn tó wà ní Ògbóni ò pọ̀, àwọn tó lè play dirty game ò sí l'Ondo State, wọn ò fọwọ́ kàn án. It's dirty tomorrow. A ní láti gbé asphalt wá from anywhere. We are the second largest bitumen
Producer.
Deposit in the whole world. Second after Canada. But àti ìfọwọ́kàn for 100 and independent wa 100 and Goodluck lọ ní what year? 112 years nsìn la fẹ́ bọ̀, or 111 láti fẹ́ lò ní orílẹ̀-èdè Nàìjíríà àti rí bitumen ṣe. Even àwọn tó wá mú òkúrọ́ ní 1976 kúrò lókìtìpupa Lọ sí Malaysia, wọ́n ti fi ń gun plane, wọ́n ti fi ń ṣe engine ẹ̀ mọ́tò, wọ́n ti fi ń ṣe everything.
Lọ sí Malaysia.
Àwa ṣì wà lórí ohun tàmí oromi ẹ̀. Haúsá ń lọ, Ìgbò ń lọ, Yorùbá máa lọ lọ́la ní la ṣì wà lórí ẹ̀. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹni tí wèrè bẹ́ẹ̀ tí amúrọ̀ bàbá ìyàwó ẹ̀sùn. Ó ní, "Madam, ṣé ò feel ẹ̀?" Ọlọ́run feel kankan. Ah, Ọlọ́run ló yọ ẹ́ o. Ah, ó ní ẹ̀mẹ́lò lánàá ọba yẹn ṣe. Ó ní kò ju ẹ̀mẹ́jì. Ọlọ́run bá struggle 10 ò lè bá amúrọ̀ bá struggle. Nígbà tó máa di parí oṣù, níyàwó landlord fẹ́ tó fẹ́ ra kù. Wọ́n wá wò bóyá ti landlord àbí ti olè ló lóyún. After 11 years, lọmọ bẹ̀rẹ̀ sí jí generator ní Ní àdúgbò àti mẹ́tò lọ́mọ.
àdúgbò.
So ẹ má worry, ibi tẹ́ ń lọ yìí, ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹnìkan nílùú wa tó ń pè ní Bàbá Ṣẹ́ńtì. Ó máa ń ta ògùrọ̀. Later, ó bẹ̀rẹ̀ sí ṣe oko ní reserve. Ọwọ́ ẹ̀ kan ti ọwọ́ kan paralyze báyìí, kò lè lọ́ọ̀lẹ̀. Tó wá pé ibi tí wọ́n ti lówó ṣe operate, but àgbà bẹ́ẹ̀ àkíkú tó ń gbé ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan làmúwá Ọlọ́run, but òyìnbó sì máa tún sẹ́yìn. Wọ́n á try, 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 tó wọn bá wá rí ṣe, wọ́n á fi lẹ̀. So ọwọ́ kan gan báyìí, ọwọ́ kan ló fi ń dáko. So iṣu ẹ̀ wá da gan lọ́dún yẹn, iṣu yẹn da gan rẹpẹtẹ. So gbàdọ́ dẹ̀ máa fà á, báwọn olè márùn ṣe wá látòdìgbò nìyẹn. Wọ́n ṣe wá sí oko ẹ̀, òun òkú wá kó iṣu ẹ̀ sínú pan, òun sùn pẹ̀lú ẹ̀ ní. So wọ́n ṣe débẹ̀, wọ́n á ti wọ́ bọ inú àgáǹdè yẹn láti ṣí ibi tó wà. Wọn ọmọ òun náà wọ́, ó ti rí wọn. So wọ́n ṣe gbé ọwọ́ wọnú ilé, ó gé ọwọ́ yẹn bọ́ọ̀lẹ̀.
Ṣáì.
Ó lè wá jẹ́ni tí ojú àyà ẹ lé, ó ti ọwọ́ bọnú àpò. So ó gé kìíní, ó gé kejì, ó gé kejì náà, ó ti change ibi tí wọ́n ti ń yọ handle yìí, àfi gbì. So ọwọ́ yẹn ń jábọ́ sínú ilé. Ó ń gé dáadáa, kò gé pẹ̀lú ìbẹ̀rù, ó ń gé dáadáa. So gbàdúrà wá gé the last person, number 5, ìyẹn ní ogún ooo iye ọmọ yèmí wẹ́ẹ̀ mú tiẹ̀ ṣe tiẹ̀ yìí tiwa yìí láyẹ̀ òwe ìwé rẹ̀ dédé yìí. So yìí tó má ṣe wàhálà, yìí tó má ṣe wàhálà rárá o. So wọ́n ṣáà lọ pẹ̀lú ọwọ́ òsì yẹn, torí wọn ò fọwọ́ òsì jàrí, wọn ò bá dá wàhálà lẹ̀. Inú máa tó ní inú ẹ̀ ń dùn pé òun ní enough evidence. Tó ń bá gbé case lọ sí court, òun ní enough evidence. Tó ń gbé lọ sí anywhere, ó wá bẹ̀rẹ̀ sí yan ọwọ́ yẹn, ó wá kó sínú kéèjì tí wọ́n fi ń yan ẹran. Ó gbé ọwọ́ yẹn síbẹ̀, ó ṣàn claim pé òun ní evidence, òun ní evidence, òun ní evidence, torí wọ́n máa bẹ àwọn lórí burú, àwọn lórí rere olè. Wọ́n ti lọ sódìgbò, wọ́n ti lọ sájò ẹ́, wọ́n ti wọ̀dàn rè lọ, wọ́n ti parẹ́ mọ́ àwọn èèyàn. Wọ́n ní ṣe ní wọ́n l'accident ní ọwọ́ ọ̀tún yẹn fi gé. So jọ́sà, if we are to follow what the minister said, ẹ wo iye tó ń ta cement. Ṣebí ìlú yìí la wà ní time kan tí wọn bá ti lo cement Dangote, wọn á lọ fọ́ọ̀tì ẹ̀ láti ibi tó ti gbéṣẹ́ fún wọn, so kí wọ́n lè lo cement Dangote. Àtàṣe survive. Dangote nìṣòro wa ní gbogbo ọ̀nà wọ̀nyẹn ní time tiẹ̀. Tí cement bá jẹ́ 3,000 naira, even the rapid progress Tó máa wà ní Ìbàdàn, tó máa wà lóńdó, tó máa wà níléṣà. Sìmẹ́ǹtì ẹ̀ tó wọ́n yẹn, ó fi handcuff sọ́wọ́ àwọn Yorùbá ni. Ó mọ tútù Yorùbá lè pa. Then ìkejì, ó ti wá monopoly tó fi sí yẹn. Ọmọ yẹn tó ń ta sìmẹ́ǹtì ní Kútọ́nù, ọmọ yẹn tó ń ta sìmẹ́ǹtì ní Ghana àtàwọn ibi tó ti tà ní Africa country, tí ilẹ̀ Yorùbá ló wọ́n jù. Iye tó ń ta sìmẹ́ǹtì ní Kaduna àti Kano àti àwọn ìlú yẹn, ó yàtọ̀ sí tèkó. Then mọ́tò Dangote mélòó ló ní license? Kò ní wọn ò ní driving license, torí Dangote yìí ni Ọbásanjọ́ fi fọ́ gbogbo toll gate kó má sanwó toll gate. Ó ṣẹ̀ wá ń bá mínísítà eléyìí sọ̀rọ̀, gbàdúrà kó ṣọ̀nà yìí tán, kó ṣe toll gate padà, kó dá gbogbo toll gate Nàìjíríà, kó dá padà. Tó bá ti dá padà, àárọ̀ ọ̀nà gidi rìn. Then wọ́n lè ṣe ní the electronics, the computerized ones. You go to Hoover, go to Bloomfield, go to America, go to everywhere, go to Canada. You see toll gates everywhere. People paid day and night and easy pass. And those are what they are using to maintain the road. And they maintain the road at night. Because the biggest money they made in the economy is from the airport, the seaport, and the road. Because tó mú economy GDP lọ sókè nìyẹn. But tó bá wo port ń sìn, Buhari ti bàjẹ́ kó tó lọ. Ọmọ yìí tó ń clear mọ́tò ni. Mọ́tò eléyìí sí 4 million. Wọ́n fi clear mọ́tò 2011.
Ẹ sà, ìyàwó mi gbé mọ́tò kékeré kan wá láti London, 4,200,000.
So automatically Ẹ business kan tí Ìgbò àti Yorùbá ní ni Yorùbá ló tiẹ̀ ní sales of car jù, wọ́n ti bàjẹ́ kan tó lọ.
Látọ̀ ní.
Then gbogbo border náà sílẹ̀ ní north láti kó rice wọlé.
Wọ́n ti bí pa.
Then tìbí kẹ̀ wọ́n ti pa, wọ́n náà rò pé bóyá wọ́n máa kó ìbọn wọlé. So automatically, fi mínísítà yẹn lẹ̀ kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ. Ní state ibi tó ti wá, ó ṣe dáadáa. Ní state ibi tó ti wá, ó ṣe kí ni? Ó ṣe dáadáa. He did well and we are expecting best and good from him.
From him. Ẹ ṣé, bàbá wa.
And the Lord will prolong his life.
Amen. Ẹ ṣé, adúpẹ́ púpọ̀ bàbá, torí pé ẹ tún gbà wá lálejò lónìí. Ẹ sọ pé ẹ̀yin ọmọ burúkú yẹn máa lọ, ẹ ti ń trouble mi jù. Ẹ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ìlú orílẹ̀-èdè sọ, gbogbo ẹ̀, inú wa dùn púpọ̀. Ẹ láìpẹ́ láì jìnnà, ẹ yí ènìyàn wá, bàbá wa ni àti dé ọ̀dọ̀ wọn tí wọ́n sì ti bá wa sọ bó ṣe tọ́, bó ṣe yẹ. Ah, the Nostradamus of our own time, Prophet Dr. Marcus Tibetan, àwọn ni wọ́n ṣe bá wa sọ̀rọ̀ tán. Ẹ ṣé bàbá, àmàrẹ́yìn bá. Thank you very much, sir. Ah, you're welcome, sir.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.